Ẹ̀yin tèmi, ẹ káalẹ́. Ṣé network ti gbé mi dọ́dọ̀ yín? Happy new month once again. Ṣùgbọ́n orin tá a fi wọlé lénìí lórin olóògbé Mohbad, èmi náà gbìyànjú wọn kọ eléyìí tí n bá lè kọ, bí mi ò tiẹ̀ mọ̀ ọ́ dáadáa wọn kọ. Mohbad sójà, this life tire me. Hey, daddy no get salary. 10 years I no see mommy. Hey, stepmother no care. Landlord dey worry. Hey, my brothers are hungry. Daddy gather money, make I go poly. I go poly, but I no go class. Daddy, I am sorry. I don dey do yahoo. I don dey take banku. Ọmọ pásítọ̀ ti wọnú ayé lọ. Daddy, I am sorry. Mommy just dey pray. Daddy just dey pray for me. Make it better for me. Daddy, I am sorry. Hey, hey. 10 years I no see mommy. Orin yìí ó wọ orí mi lọ, jẹ́ n tún tún kọ bóyá mo lè get ẹ̀ dáadáa. Ah, this kind life will tire me. Hey, daddy no get salary. Ah, 10 years I no see mommy. Hey. Ah, stepmother no care. Hey, landlord do dey worry. Ah, my brothers are hungry. Daddy gather money, make I go poly. I go poly, but I no go class. Daddy, I am sorry. Hey. Oga, I don dey do yahoo. I don dey take banku. Ọmọ pásítọ̀ ti wọnú ayé o. Hey. Ayérayé o. Hey. Mommy just dey pray. Daddy just dey pray for me. Make it better for me. Hey. Hey, me I no go school. The only thing I dey do, music me I do. Daddy, I am sorry. Hey, this life, this kind life will tire me. This kind life tire person. Lóòótọ́, Mohbad na strong man, na soldier, akọni ni. Wọ́n sì ní bàbá apèrè akọni àfidà lálẹ́ gàràgà. N ò mọ orin òun dáadáa, ẹ gbà mí bí mo ṣe kọ́ òun, ṣùgbọ́n orin yẹn mo kàn ń kọ́ bálabàla bàlàbàlà látàárọ̀ náà ni mo tẹ̀ ti improve díẹ̀. A sì tún gbọ́ pé bàbá Mohbad náà tún ti gbé orin jáde, wọ́n tún ti bẹ̀rẹ̀ sí bú bàbá oní bàbá. Tonto Dikeh náà jáde, ó sọ tiẹ̀, bẹ́ẹ̀ náà ni Ìyábọ̀ Òjó, bẹ́ẹ̀ náà ni ti African TV. Ṣùgbọ́n ètò talẹ́ yìí la fẹ́ fi sọ fóníkálùkù wọn wípé let the man breathe. Ẹ fi bàbá yìí lọ́rùn lẹ̀, ẹ jẹ́ ó mí. Let bàbá Mohbad breathe. Ẹ fi lọ́rùn lẹ̀, ẹ jẹ́ ó mí. Kí ni tiyín ń bẹ̀? Ṣẹ́yìn lọmọ yín kú ni? Ṣẹ́yìn lọmọ yín kú tí gbogbo yín wá dìde tẹ́ wá ń fà lọ́tún, tẹ́ ń fà lósì? Àwọn tá a rò wípé wọ́n wà ní òótọ́, àṣé irọ́ la bá níbẹ̀. Tonto Dikeh jáde, gbogbo tó sọ láàbùn yín gbọ́. Bẹ́ẹ̀ náà sì ni Ìyábọ̀ Òjó náà fún wa l'update nípa àwọn lawyers, nípa DNA, gbogbo ẹ̀ náà ni ààbùn yín gbọ́. Bẹ́ẹ̀ náà sì ni African TV náà wà lórí òró, òun náà nàró síbẹ̀ sí bàbá lọ́rùn. Gbogbo wọn fi ọ̀bẹ, èyí tó mú dágà mú dágà dání, èyí tó mú ọ̀bẹ mọ̀bẹ dání, èyí tó mú kùmọ̀ mú kóńdó, èyí tó má dá, wọ́n ṣáà gbé sí bàbá lọ́rùn bẹ́ẹ̀ wípé ìwọ ló jẹ̀bi, ìwọ lọmọ rẹ kú, ìwọ la fún pa, ìwọ la jù sáàárín. Gbogbo wọn ti ju bábó ń bàbá sáàárín. Ó sì àwa náà bí ẹni pé ká ju bàbá yìí sáàárín pé bàbá ti yín pọ̀ jù, ṣùgbọ́n àrònú bàbá ń bàbá tó ju ọmọ nù. Ó dáa, bá ṣe mọ sọ́ọ̀rì, ẹ jẹ́ ń kí àwọn tèmi. Ẹ káàbọ̀ sórí ètò. Èmi ni mo sọ fún yín pé a ní sọ̀rọ̀ nípa Mohbad mọ́, ṣùgbọ́n Ibi tí mo tún bára mi rèé o, àtúnṣọ náà ni, nítorí wípé bí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ìtàn lè kánná. Ṣùgbọ́n inú mi ó dùn tẹ́ bá lè bá pín program yìí kó kálé kó ká oko. Mo rèé lo kinní ni o, mo rèé lo filter ni mo lò tójú mi fi dùn díẹ̀ báyìí, torí bí kinní bá ti dé báyìí, àwa máa ń lálẹ́jì sí òtútù ni, àmọ́ lálẹ́jì àti tan heater. Ẹ̀yin tẹ́ ń bi mí pé kí ló dé tí mi ò dì kákàdì kúkú lẹ́ẹ̀kan nínú last video tí mo ṣe, inú heater la wà, nítorí ẹ nínú heater náà a sì tún gbọ́dọ̀ wọ èyí tó dé ọrùn nǹkan máa ń pè ní turtleneck ayé ìgbà kan tá a máa fi ṣakọ́nú ooru ní Nàìjíríà. Àwọn oríṣiríṣi aṣọ tá a máa ń wọ̀ ní Nàìjíríà tó jẹ́ pé tóyìnbó bá rí a báyìí, yóò mọ̀ wà ní pé nínú ooru lẹ́yìn tó ń wọlé, inú òtútù ló bá dé. Mú kí yín o, Sami V Clara, ẹ káàbọ̀ sórí ètò. Ajéwọlé Adéníkẹ́, ìyá wa dáadáa, ẹ káàbọ̀. Àwọn kan ti sọ, wọ́n ti give comment sẹ́yìn, ṣùgbọ́n Facebook ti gbé lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ bá mi share. Ẹ fẹ́ bá ń share program mi mọ́, ẹ kì í share ẹ̀ mọ́. Kí ni mo ṣe fún yín? Ẹ ti wà so comfortable. Ẹ Facebook mọ̀já àwọn mọ̀já ń rí amọ̀. Ẹ Facebook mọ̀ ń ṣe tiwọn náà, wọ́n mọ̀ ń fà wá, wọ́n fẹ́ fọwọ́ aago sẹ́yìn, ṣùgbọ́n Ọlọ́run ló gbé wa sí gbàgede. Ayọ̀ọ́lá Olúwaṣeun, ẹ káàbọ̀. Ọláwálé Sunday, welcome. Shukurat Karim, you're welcome. Tatuni Wọlábí Emmanuel, mo rí yín. Tatuni Facebook tí gbé lọ o. Tí Facebook bá ti gbé comment tẹ kọ síbẹ̀ lọ, ẹjọ́ ẹ tuntun kọ. Ọláwálé Sunday, ẹ̀hẹ́n, mo ti rí yẹn báwọn, mo ti rí comment yín. Olúwa tó Facebook ti gbé lọ. Olúwa tó yàn jẹ́ abúlù, ìyá wa dáadáa, yóò dáa fún yín. Ogunwálé Francis, ẹ bá ń pín program yìí. Bẹ́ẹ̀ bá pín program mi, ò ní fún yín update. Ẹ bá ń pín, ẹ bá ń pín, ẹ bá ń pín, ẹ bá ń pín, ẹ tẹ̀ share. Onífàdé, mo dúpẹ́. Olúwa tó sìn, ẹ yóò dáa fún yín. Ọlánrewájú Wàsíù, ẹ mọ́ rò pa kàn déédéé ń ṣètò àkànṣètò lásán, àkàn catch cruise o lórí ọ̀rọ̀ Mohbad o, àcatch cruise o. Ọ̀rọ̀ orí justice làwa wà. Báwa náà bá sì make owó lórí ẹ̀, àmọ́ bá sì make ẹ̀, ṣùgbọ́n gbogbo ìwọ̀nba owó táwa bá ń rí torí Facebook ni, kì í ṣe lórí ọ̀rọ̀ Mohbad. Bá a bá sọ̀rọ̀ Mohbad, tá a bá sọ̀rọ̀ míì, torí stage tá a ti wà lórí Facebook, kò sí kí Facebook mọ́ fún wa ní nǹkan kan, bó tilẹ̀ kó kéré mọ́. That's the truth. Mi ò ní pajá lọ́bọ̀ fún yín, mi ò ní parọ́ fún yín, ṣùgbọ́n lórí ti Mohbad, justice là ń wá. So bẹ́ẹ̀ bá share àwọn yòókù, ẹ pé mi ò kí ń tẹnu mọ́ àwọn ẹ bá mi share eléyìí. Mi ò kí ń tẹnu mọ́ share, ẹ bá mi share ẹ. Tonto Dikeh àti Ìyábọ̀ Òjó ló jáde in duo, wọ́n jáde papọ̀ ni lórí programu Daddy Freeze ni wọ́n ti fún wa ní update. Wọ́n tiẹ̀ sọ wọ́n ní open letter to Baba Mohbad. Àmọ́ tí Baba Mohbad ṣe fún àwọn méjèèjì yìí, Tonto Dikeh ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Torí pé wọ́n sọ lóyìnbó ni mo ṣe gbé wá síbí, tí mo ṣe ní ká sọ ní Yorùbá, kájọ fi sọ̀rọ̀. Táíwò Táíwò Mojidat, ẹ káàbọ̀. So King King, ẹ mo rí yín, God bless you. Ọlọ́run ò ní gbàgbé yín. Mo rí ẹ̀yin náà. Gbogbo ẹ bá ṣe ń wọlé nǹkankan ìjèjì, máa máa dárúkọ yín, adé máa máa sọ̀rọ̀ program lọ. Abbas Jimoh, ẹ fi mu, mo rí yín o. So torí pé wọ́n sọ ní English ni mo ṣe ní ká sọ ní Yorùbá. Ẹ ti ń sáré pè wọ́n ní orúkọ, ẹ ti ń pè wọ́n wèrè, ṣùgbọ́n ẹ jẹ́ kí a wo ohun tí wọ́n sọ, torí àwọn ará bíi náà, àwọn náà ní àwọn nǹkan kọ̀ọ̀kan tí ó make sense ní gbogbo ohun tí wọ́n sọ. Yusuf Agbáàrin, mo kí yín o. King Zadi Imade, mo kí yín. Ezekiel Olúwafẹ́mi Adéníjì, mo kí yín. Ó dá ibi tá a fi ẹnu ọkọ̀ gúnlẹ̀ sí lórí kíkìnù, á tún mọ̀ kíra wa later. Ẹ jẹ́ a lọ sí orí program torí data ló ń jẹ. Ṣó ti yé yín báwọn? Note it, please. Kí lẹ́ni note yẹn? Mr. Bobby, to solve the whole issue, we should tell Uncle Oriyomi to ask. Kí lẹ kọ síbẹ̀ yẹn? To ask these questions. Mr. Bobby, to solve the issue, I think we should. Which question? Question wo nìyẹn? Ìyá wa Adéfioyè Surura, God bless you. Esther Adégbènrò, God bless you. Question wo nìyẹn? Torí mo fẹ́ tí n bá ti mẹ́nu lórí nǹkan sọ́nsìn, n ò ní wojú screen mọ́ o, n ò ní dárúkọ èèyàn kankan mọ́. Musa Ọlámilékan, ẹ káalẹ́ o. Mo kẹ́yìn náà dáadáa. Ó yá, ó yá, ẹ dáhùn, ẹ dáhùn. Question wo lẹ ní kí bàbá Oríyọmí ò dá sí mọ́? Wọ́n ti yọwọ́ wọn bẹ́ẹ̀. Kí ló dé tẹ́ ní kó tó máa béèrè question?
Ẹ lọ́rọ̀ kan, Tonto Dikeh ti sọ, ó ní kí ló ń dá bàbá Mohbad dúró, pé lálákọ̀ọ́kọ́ bàbá Mohbad tí ò fi lè sin Mohbad, torí n tí ìyẹn ń pariwo nìyẹn pé kó ṣàlọ́ sin Mohbad. Kí ló rí ń bẹ̀? Àwọn èèyàn sì ti ń dá lóhùn pé pósí tó lóhùn rà tó fẹ́ fi sin tún Mohbad sin, pé kó lọ fi sin ẹlòmíì nídìílé wọn, pé kò jù bá ń lọ, dandan kọ́ nìkan lò fún Mohbad. Why are they frustrating the man? Good evening. Okay, gbogbo ẹ̀ náà lágbọ́lé ní Ajá Kudirat Mustapha Rafiu, mo kí gbogbo yín o. So àwọn ọmọ Nàìjíríà ti dá lóhùn. Babátúndé Johnson Fadípẹ̀, mo kí wọ́n ní pósí tó lóhùn rà àti gbogbo àwọn nǹkan tó ṣe tó fẹ́ fi ṣe ìgbẹ̀yìn dáadáa, tó fẹ́ tún ìgbẹ̀yìn ṣe fún Mohbad, wípé kó lọ lò ó lé wọn, àbí kò jù bá ń lọ, ṣé dandan ni? I'm good. Ganiyu Shakiru Ayọ̀adé, ọlọ́mọ tí ọmọ ẹ̀ kú ní òun ìṣetán tó ń fẹ́ sí ebe yìí náà lẹ pariwo lé wípé kí ló tó kọ́kọ́ sáré lọ sí ẹ. Lóòótọ́ àwọn ọmọ Nàìjíríà ni Tonto Dikeh nìkan kọ́, Ìyábọ̀ Òjó nìkan kọ́, gbogbo àwọn ọmọ Nàìjíríà la pariwo síta. Ṣùgbọ́n kò sí bí ọ̀rọ̀ ṣe lè jẹ́. Ṣe rí Ìyábọ̀ Òjó, bá lọ bá lọ àbọ̀ àbọ̀, èmi fẹ́ kí i tó tiẹ̀ ń dìde, ó lè wàá máa ṣe fún motive mi o, ṣùgbọ́n tó tiẹ̀ ń lọ tó ń bọ̀ bí ìlẹ̀kẹ̀ ìdí tó ń fún wa ní update yẹn náà ní tó ń ṣe, tó ń lọ sọ́dọ̀ Wùmí tó ń fún wa update yẹn ní tó ń ṣe, tó ń lọ sí Pàǹtí tó ń ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ náà ní tó ń ṣe. So lọ́rọ̀ kan, Tonto Dikeh ṣáà ń tó mẹ́nu mọ́ náà ni wípé àwọn ọmọ Nàìjíríà la jẹ́ kí wọ́n wú òkú olóògbé Mohbad jáde, pé àwa náà a tún lẹ́tọ̀ọ́ láti ní kan dá padà. Ṣe rí pé ó make sense mẹ́yẹn? Àwa náà la ní pé bàbá ẹ̀ ti sin, ó ti sin. Òótọ́ sì ni ọ̀rọ̀ yẹn, torí tá a bá ń sunkún, àmọ́ ríran o, àmọ́ ríran. Ẹ mọ̀ jẹ́ ká fi ẹ mọ̀ jẹ́ èmi náà ò ní, èmi ni mo mọ̀ sọ pé àwọn ọmọ Nàìjíríà tó bá ti mójú débì kan báyìí, ibì kan náà darí kọ. Ẹ mọ̀ jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Smile only mama, God bless you. Princess Bola, God bless you. Afalade, God bless you. Ajá Kudirat, love you too. Torí tá a bá ní ká kàn kọjú síbì kan náà pé ibi tá a kọjú sí rèé, bàbá Mohbad náà mẹ́hẹ̀ láwọn ibì kan o, àwọn náà ṣe mistake, ṣùgbọ́n a ti rí i dájú wípé ìdí tí bàbá Mohbad ṣe ṣe mistake ni wípé African TV ló wà lẹ́yìn gbogbo àṣìṣe tí bàbá yẹn ṣe. Òun ló ń ti bàbá yẹn gbọ̀ngbọ̀n, báyìí ní kẹ́ ṣe, ẹ mọ̀ sí báyìí, báyìí ní kẹ́ ṣe. African TV ló ní ẹ̀bi yẹn. Mo fẹ́ kẹ́ jẹ́ ká dì yẹn mú. Òun ló ń ti bàbá yẹn gbọ̀ngbọ̀ngbọ̀n. Then àwọn kan náà wà tán ti ẹ máa bá mi love, ẹ máa bá mi like. Ẹjọ, wọ́n flag program yìí, wọ́n flag. Ẹ bá mi love, ẹ máa bá mi like. Then àwọn kan náà wà tó jẹ́ wípé àwọn náà advice bàbá Mohbad lórí wípé bàbá Mohbad, ọ̀rọ̀ yìí sì ń gbóná báyìí, tó bá fi lè tutù, tẹ́ ẹ̀ bá gba gbogbo ohun tó yẹ kẹ́ ẹ gbà nínú ọ̀rọ̀ yìí, ẹ ní rí nǹkan kan o. Àwọn kan wà, I want to believe pé àwọn kan wà tí wọ́n ń ti bàbá Mohbad bẹ́ẹ̀ wípé ńsìn tí gbogbo ẹ̀ gbóná yẹri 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 nísìn, ẹ tètè kẹ́ tètè sọ gbogbo ẹ̀dùn ọkàn yín, kẹ́ tètè ṣe gbogbo tẹ́ bá máa ṣe, orin tẹ́ bá máa ṣe síta, ẹ ṣe orin yẹn síta káwọn ayé gbọ́, kẹ́ ẹ fi ọmọ yín, kẹ́ ẹ tètè fi make àwọn kan wọ́n ti bàbá yẹn. Tèmi rí nìyẹn. Now, ṣe wá rí, òun ló wá ń fún àwọn ará bíi lẹ́nu ọ̀rọ̀ ní ìsìn, òun ló ń fún wọn lẹ́nu ọ̀rọ̀ láti wá sọ wípé yes, a sì mọ̀ gẹ́gẹ́ bá a ṣe ń wò ó, fẹ́ jọ para wọn náà ló ń rán ara wọn náà ní ara kan náà làwọn àti African TV yìí. Torí lóòótọ́ Tonto Dikeh ó fẹ́ẹ́ right níbi tó ti sọ wípé ṣé báwọn ọmọ Nàìjíríà náà ni, ṣùgbọ́n Tonto Dikeh ò lè represent àwa ọmọ Nàìjíríà. Ibi tó ti fọ́kun, tó ti fọ́kun, tó ti fọ́ ìkun mépo, àbí bò náà ṣe ń sọnù, ó fọ́ fún mẹ́po mẹ́kọ. Ọmọ Nàìjíríà ló ní ó yá, ẹ wú òkú Mohbad, afẹ́ autopsy la fẹ́ nǹkan kan. Ó sì dọ́dọ̀ àwọn ìjọba, wọ́n sì gbà bẹ́ẹ̀, wọ́n sì wú. Ṣùgbọ́n kì í ṣe Tonto Dikeh ló represent àwa ọmọ Nàìjíríà, kì í sì ṣe Ìyábọ̀ Òjó nìkan. So àwọn ò wá lè wá fẹ́ disguise pé àwọn ọmọ Nàìjíríà ló sọ wípé kán lọ sin. Kí ni sísìn ẹ̀ ń sìn, kí ló dà fún wọn nígbà tọ́rọ̀ ọjà sì wà láàrin ẹbí? Ṣé ẹ̀dẹ̀ rí gbogbo ìjà tó ń lọ láàrin ẹbí wọn yẹn? Ó normal.
Àwọn nǹkan tó máa ń wù síta náà rèé. Nígbà tí bàbá bá fi tí a wọ́n ní bẹ́ẹ̀ tí ò bá gbọ́yìn kínú ìbàjẹ́, nígbà tí bàbá fi tí ara ẹ̀ gbọ́ àwọn nǹkan kan, ṣé Sam Larry àti Naira Marley nìkan ni olóògbé fẹ̀sùn kàn? Ìbéèrè tèmi fẹ́ bi Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh nìyẹn, torí wọ́n sọ wípé àwọn bàbá àti ìyá àti gbogbo wọn pé wọ́n ti mójú kúrò lára Naira Marley àti Sam Larry, pé àwọn yẹn ti wọnú ìgboro ayé lọ, wọ́n ti ń ṣe normal. Tí wọ́n bá ṣe normal ńkọ́? Ṣé Sam Larry àti Naira Marley nìkan ni olóògbé Mohbad dárúkọ pé ó fẹ́ pa wọn? Nígbà tí aran tó ń to mọ́ Sam Larry àti Naira Marley, ta ni ò mọ wàhálà tí ojú wọn rí? Àwọn la kọ́kọ́ ń pa, àwọn nìkan la kọ́kọ́ ń pariwo. Kò sẹ́ni tó ráyè pé Wùmí nǹkan. Àfìgbà tí wọ́n ní kí Wùmí lọ ṣe DNA, tí Wùmí kọ̀ jálẹ̀ dé ní ó dẹ̀ ṣe ń sọ náà. Ní update tí Ìyábọ̀ fún wa lórí ọ̀rọ̀ DNA ni wípé, ẹ bá ń pín program, ẹ bá ń pín, ẹ bá ń pín. Ní update tó fún wa ni wípé ó Zainab Ọlárẹ̀wájú, God bless you. Ajia Fausa, God bless you. Mustapha Rafiu, God bless you. Tosin Adéyẹmọ Afọlábí, God bless you. Yàwá dáadáa náà ń tó sọ fún wa ni wípé ọ̀rọ̀ DNA, pé wọ́n ti lọ bá lọ́ọ̀yà. Kò sọ̀rọ̀ wípé ó kọ́kọ́ sọ wípé Wùmí ní wọn tí lọ́ọ̀yà ò tí wọn tí kọ̀wé, ṣùgbọ́n later ó tún sọ wípé wọ́n ní wọ́n ti kọ lẹ́tà, lọ́ọ̀yà bàbá Mohbad ó ti kọ lẹ́tà sí lọ́ọ̀yà Wùmí. N táwọn lọ́ọ̀yà Wùmí wá ń sọ ní ìsìn ni wípé wọ́n gbọ́dọ̀ ṣe DNA yẹn mẹ́ta, páwọn ti gbà páwọn ó ṣe DNA, ṣùgbọ́n ọ̀nà mẹ́ta náà máa gbà sí kan nílùú òyìnbó, wọ́n á ṣe kan Nàìjíríà, wọ́n á tún dá kan sí fúnra wọn níbi tó bá ti wù wọ́n, wípé wọ́n sì gbé Wùmí lọ sí USA. Ibi tó tiẹ̀ ibi tó ká mi lára nìyẹn, pé wọ́n máa fly Wùmí àtọmọ rẹ̀. Ìyẹn àwọn lọ́ọ̀yà àwọn méjèèjì ló tún wá ń da ọ̀rọ̀ rú báyìí o. Lọ́ọ̀yà Wùmí ló wá ń gbé lọ́ọ̀yà bàbá ní condition wípé kán lọ wá owó tán máa fi fly Wùmí àtọmọ rẹ̀ jáde lọ sí USA. Lè ní agbára rádaràda àbí rádaràda. Ẹ ṣeun o, wọ́n láwọn always like my program. Facebook kò gbọ́dọ̀ lórúkọ yín lọ, n ó porúkọ yín jáde, n ó porúkọ yín jáde. Èèyàn kan sọ̀rọ̀ ní ìsìn ní, "I always love your program." Ah, Facebook, Facebook, hey. Daddy, I am sorry. I am sorry. Ah, orin yẹn ń wo orí mi. Ọmọgbọ́láhàn Gold, thank you so much. Wọ́n ní Wùmí ní àwọn lọ́ọ̀yà Wùmí sọ wípé wọ́n gbọ́dọ̀ gbé òun lọ ìlú èbó, USA. Kì í ṣe ìlú èbó lásán o, wọ́n kọ síbẹ̀ USA náà dákọ pé àtọmọ àtòun àtọmọ ibẹ̀ náà ti rèé ṣe. Ṣe ti wá rí i pé bá a ṣe ń tẹnumọ́ DNA látijọ́ yìí, bá a ṣe ń pa náà kan nìkan tún ń rú nídìí DNA yìí nìkan, ẹ sì fẹ́ kán lọ sìn. Wọ́n fẹ́ frustrate bàbá yẹn ni. Bẹ́ẹ̀ Ọlọ́run ò ní fún wọn ṣe. Àwọn náà ti bàbá yẹn àtàwọn asọ̀mọ̀gbé wọn tí àwọn yẹn ń ṣe bí ẹni pé àwọn fẹ́ ràn bàbá lọ́wọ́. Torí ńsìn time tẹ́mi rò pé ó yẹ kí African Television àtàwọn lọ́ọ̀yà rẹ̀ tán ti bàbá, tán force bàbá sign contract, time tó yẹ kán jáde lélẹ̀ wípé ṣe ń tẹ́ ń fẹ́ nìyẹn. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé African Television lé ẹnu ń gbà yẹn. So tí Wùmí bá wá ń béèrè fún orí erin tàbórí ẹkùn tàbórí lion, kò jayò pa. Tó bá ní kán rè mú 5 billion wá kóun tó ṣe é, kò jáyò pa, torí ẹlẹ́nu ẹnu ẹlẹ́nu ẹlẹ́nu òrófó ní African TV. Òun máa fún níye báyìí, tó bá agree pé ó máa ṣe, ó yá, kówó yẹn jáde o. Wọ́n ń retí ẹ̀, àwọn lọ́ọ̀yà méjèèjì wọ́n ń retí ẹ̀ báyìí, kó kó owó yẹn jáde. Tó sì declare kínní lọ́jọ́ kan sìn 50 million fẹ́ni tó bá mọ, tó bá ní ẹ̀rí ikú tó pa Mohbad. Ó sì declare. Mi ò mọ bí tó ti ń rí owó. Ẹni tí ó ti ṣe millionaire lẹ́ẹ̀kínní tó lulẹ̀, tó ṣe millionaire, tó ń pàrọwà, tó ń pa òwe, tó ń sọ̀tàn mo ti lówó rí. So wọn gbogbo wọn pátápátá, kò séyìí tó rí nínú wọn. Àwa ọmọ Nàìjíríà gan tá a súnmọ́ bàbá yìí, àwa gan ló dàbí wípé Àwa gan lọ́lọ́run lò fún bàbá yìí débi tó wà yìí. Kì í ṣe gbogbo àwọn oníjẹkújẹ àjẹgúdújẹrá. Now, another thing tó tún wá ń claim fún wa, mi ò tí ì mọ how reliable is it. Wọ́n claim law fún wa, wọ́n ní bóyá ní Nàìjíríà kínní, bóyá wọ́n dẹ̀ ń ṣe níbí náà. Wọ́n ní bàbá àtìyá nìkan ló lẹ́tọ̀ọ́, òbí ọmọ, òbí tó bá bí ọmọ gangan nìkan ló lẹ́tọ̀ọ́ láti béèrè fún DNA. Ṣùgbọ́n èmi fẹ́ put it to them pé irọ́ ni. Ibi tó ti fẹ́ mú bàbá Mohbad nìyẹn, pé òbí ọmọ, pé bàbá Mohbad ò kì í ṣe òbí ọmọ. Nígbà tí bàbá ọmọ ò wá sí nílé ayé, tí bàbá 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 ọmọ sì wà, kí ló fà á tí bàbá bàbá ọmọ ò ṣe lè béèrè? Òfin wo ló sọ? Inú òfin wo? Ẹ̀yin lọ́ọ̀yà dà lórí ìkànnì yìí? Torí tó bá wá jẹ́ bàbá ọmọ àti ìyá ọmọ nìkan ló lè béèrè fún DNA. Adéfìyè Sùúrà, we shouldn't mention African TV again, should be out of the scene now. Ìgbà tí ò wá tí tó ṣe ń pariwo kíní ńkọ́, tó ṣe ń pariwo pé wọ́n sign, wọ́n sign, kò tí ì reverse ẹ as far as I'm concerned. Alhaji Majekodun, I get it before, no be property búsẹ̀rìn. So lọ́ọ̀yà tó ń kòtì wípé òbí nìkan, a gbọ́ pé aráàta ò lè béèrè, ṣùgbọ́n nígbà tí òbí kan bá wà ń lu òyìnbó, tí òbí kan wà ní tọmọ wà ní Nàìjíríà, táwọn òbí wà ń lu òyìnbó, tọmọ wà ní Nàìjíríà, tẹ́ fẹ́ mú ọmọ yín wọlé, tí kò sẹ́ni tó ń ràn yín tán bá fi dá ti tòbí, òbí ò ṣetán àti ṣe kínní ẹni òbí ò ṣetán àti ṣe kí lorúkọ ẹ̀, DNA. But embassy, home country, ìlú tán mú bọ̀ yẹn, tán domicile sí, tán fẹ́ mú ọmọ yẹn wọlé, òun ló máa enforce wọn láti lọ ṣe DNA. So mean pé there are so many factors tó máa ń jẹ́ kí wọ́n lọ ṣe DNA tipá tìkúùkù. Àwọn lọ́ọ̀yà yẹn, wọ́n kàn halẹ̀ mọ́ bàbá yẹn ni o. Wọ́n halẹ̀ mọ́ bàbá yẹn ni. Wọ́n halẹ̀ àti ríbi tí ọmọ tán fẹ́ ṣe DNA fún, tó jẹ́ wípé kò lóbi, kò níye kan, èyí tó fẹ́ gbé wọlé gan kì í ṣòbí ẹ̀, tó jẹ́ pé wọ́n máa lọ ṣe adoption fún ni. Wọ́n máa lọ ṣe adoption. So tóbi bá wá wà gan lóbi méjèèjì, embassy, home office, wọ́n máa pọ́n ní dandan fún àwọn òbí yẹn. So kò ń ṣe pé òbí méjèèjì nìkan ló lẹ́tọ̀ọ́ tàbí tó wà ní ló lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti béèrè fún DNA. Kò sí, kò sí òbí nìkan. Irú ká ní Mohbad, ká ní even ká tiẹ̀ mú ọ̀rọ̀ Mohbad kúrò, tí Wùmí bá wà ní Canada, tó ti níwèé Canada, tó bá máa mú Liam wọlé, wọ́n máa pa ní dandan fún kó lọ ṣe DNA, torí wọ́n máa ń pe nǹkan kan ní trafficking. Wọ́n ò fẹ́ pé òun mú ọmọ ọlọ́mọ wọlé. Àìmọye àwọn èèyàn ló máa ń mú ọmọ ọlọ́mọ wọlé tí ò ń ṣọmọ wọn, tó máa ń wá fi wọ́n ṣeṣẹ́ aṣẹ́wó àbí iṣẹ́ nǹkan míì. So wọ́n máa pa ní dandan. Kì í sì ṣe òbí nìkan náà máa ń pa ní dandan fún. Ìwọ ọmọ gan, tọ́mọ bá fẹ́ mú òbí ẹ̀ wọlé, ń tèmi lélẹ̀ tí mo ṣẹ̀ ṣe, tí mo sọ fún yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mi ò tán bá ní kí n mọ̀ ṣe, mi ò lówó ẹ̀ mo tá ń ṣe DNA ni. Tán bá ní kí n fò, máa fò ó, ṣùgbọ́n wọ́n pa ní dandan. Even kó jẹ́ ọmọ ló fẹ́ mú ìyá tàbí bàbá wọlé, wọ́n máa pa ní dandan fún ọmọ yẹn. So gbogbo bí tán ti rí lọ́ọ̀tán kòtì fún wa yìí kò yé wa rárá rárá. So twist mi nìyẹn o. Wọ́n ti mọ̀ pé wọ́n fẹ́ bá bàbá Mohbad waste owó ẹ̀. Wọ́n dẹ̀ ti mọ̀ wípé àwọn èèyàn wọ́n máa dá owó fún bàbá Mohbad. Ṣùgbọ́n African TV ó ń frustrate bàbá yẹn. So bẹ́ẹ̀ bá wo picture yẹn dáadáa báyìí ní orí yín, ẹ rí wípé ẹ má fojú lásán wò, ẹ kàn wò, ẹ imagine, ẹ máa rí wípé gbogbo wọn bí ìgbà tán kó èyí tó mọ̀bẹ dání, èyí tó mú idà dání, èyí tó nàbọn, wọn kàn bàbá yìí nìkan ni wọ́n nàbọn yìí sí. Wọ́n fi ń ṣe ẹlẹ́yà, wọ́n fi ń ṣe gbogbo ẹ̀. Bàbá tó jẹ́ pé kò sí in the right mind. Even orin tí bàbá yìí ṣẹ̀ ṣe, bàbá yìí wọ́n náà ṣẹ̀ ṣe album. Ìgbà wo ni bàbá yìí wọ studio tó ṣe odidi album kan jáde tó dẹ̀ ti wá ready?
Aláwọn tó wà ní surround bàbá yẹn náà, mi ò mọ àwọn tó ń fún bàbá yẹn nímọ̀ràn. Wọ́n ti mọ̀ pé bàbá yìí ò sí ní right mind, bàbá yẹn ò sí ní right sense of mind. So wọ́n kàn ń tì í lùwù lùgbù lùwù lùwù, wọ́n ń ti bàbá yẹn ṣe nǹkan ni. Ṣé gbogbo bá a ṣe ń béèrè fún justice, justice náà ni bàbá yẹn ráyè wọ kínní tán ló ń kọrin? Wọ́n ṣáà ti ṣe tribute, wọ́n ti ṣe tribute fọmọ wọn. Tán bá tiẹ̀ máa ṣe orin, this is not the time. Nítorí ẹ̀ tí n bá sọ fún yín practically, ẹ̀ṣẹ̀ ń rí báyìí ni wípé èmi ò sí lẹ́yìn any bagger àti Wùmí. Mo ti pọ́n Wùmí náà lé ń bì nígbà gbogbo wa ń drag ẹ̀, mo ti pọ́n lé níwọ̀nba. Èmi dẹ̀ tí èmi mo ti advocate fún wípé kí bàbá má bá Wùmí jà náà, ọgbọ́n náà máa lò fún un. Wọ́n ti sọ́ dìjà gbòòrò tó lè mú kí odidi Alhaji Hamzat láwọn ò ní lọ́wọ́ sí i. Wọ́n ti rí àwọn nǹkan kan nìyẹn, wọn ò dẹ̀ fẹ́ kó sínú ẹ̀rọ̀fọ̀. Torí ẹ̀, èmi ò sí lẹ́yìn anybody. Justice fún Mohbad. Wọn ò ní bí èèyàn kan gbowó. Wọ́n ti tì mí rí lórí ìkànnì, ẹ fi account bàbá Mohbad síbẹ̀ ká bá wọn gbowó. Tí n bá bá bàbá Mohbad gbowó lórí ìkànnì yìí, tí mi ò bá ya Mohbad gba owó s'account tiẹ̀, nítorí pé òun làwọn governor, gbogbo àwọn tó lọ ń bá lálejò ń fún, mo ti ń wá ọ̀tá ọlọ́ta fọ́tànù. Torí Mohbad la ṣe ń ṣe, àwọn méjèèjì ló bí Mohbad. Gbogbo nǹkan bá lè ṣe ká tiẹ̀ kọ́kọ́ rí justice. Naira Marley o, Sam Larry o, èmi ò ọ̀tá ọlọ́ta wa ò ní mọ́ta ọlọ́ta. Torí ìdí táwa ṣe ń pariwo Naira Marley, Sam Larry ń bí ni wípé wọ́n fi ẹ̀sùn kàn wọ́n. Orí ibẹ̀ yẹn náà la dé pariwo wọn mọ́. Ẹ lè gbọ́ lẹ́nu wa pa wọn náà pa, ṣùgbọ́n wọ́n fi ẹ̀sùn kàn wọ́n. Àwa náà sì rí àwọn ẹ̀rí nípa bó ṣe fìtínà ọmọ yẹn. Àwọn bí ìgbà tán pa ọmọ yẹn sáyé ni. Torí ẹ̀ ńgbà tán náà jáde síta, tán náà ń ṣe thanksgiving kiri, tán ń ṣe, mo ní táwọn èèyàn ń congratulate wọn, mo ní ẹ̀yin náà nù Àjàlá tá ń nà. What's the congratulations for? Fún kíni congratulations? Kíni? Ẹni tó jẹ́ wípé ó sì ní case lọ́dọ̀ EFCC, ṣé ẹ lè gbàdúrà? Òbí mélòó ló máa gbàdúrà? Lóòótọ́ ó lówó, òbí mélòó ló máa fi tinú tẹ̀dọ̀ tọkàntọkàn gbàdúrà pé ìwọ Ọlọ́run, jọ̀ọ́ bá mi sí ọmọ mi bíi ti Naira Marley? Òbí mélòó? Àwọn òbí wà lóòótọ́ o, àwọn oríṣiríṣi òbí ló wà o, ṣùgbọ́n tí ó ń dá àtòrin ẹ̀ gan àti gbogbo ohun tí ń sọ àti bí ṣe ń ṣe ẹ kò kàn wá. Aláyé ló láyé ẹ̀, ṣùgbọ́n ẹ mọ́ fìtínà ọmọ kankan mọ́. Bàbá màmá Mohbad náà gbowó, ṣùgbọ́n tèmi ń sọ ni wípé béèyàn bá fárí apá kan dápá kan sí, àwọn tí ìyá Mohbad náà ó bu yàn. Ṣùgbọ́n tèmi ń sọ gangan ni wípé àwa ò sí láti tẹ̀yàn kan lọ́rùn tàbí mọ́tẹ̀yàn kan lọ́rùn, a sí láti tẹ́ àwọn méjèèjì gan lọ́rùn. Kí Mohbad ṣáà ti rí justice ní tiwa. Mo fi yẹn ṣàkàwé ọ̀rọ̀ ni. N ò tiẹ̀ lè gbowó fún kankan nù wọn. Ìyẹn kọ́ ni tó wà nílẹ̀ nísìn, torí owó kì í jẹ́ kéèyàn tètè rí ọ̀kan ibi téèyàn bá ń lọ. Tọ́rọ̀ owó bá ti wọ nǹkan, tífẹ́ owó bá ti wọ̀ ọ́, ó dẹ̀ ti ń jọ bí ẹni wípé ìfẹ́ owó àti ìyàwó gan tá à ń búya Mohbad fún òun náà ni bàbá Mohbad ń ṣe. Ìgbà wo ni bàbá Mohbad ráyè wọ stúdíò tó gbé orin jáde? Ànìkan má kọrin, but this is not the right time. Ó mì pé owó bá a ṣe ń jàjà kiri, wọ́n ń wọ stúdíò, ẹ ti wọ stúdíò, ẹ ti ṣe ẹyọ kan tribute fọmọ yín. Gbogbo eléyìí tẹ́ bá fẹ́ ṣe fún commercial, wọ́n máa ń porin commercialized song. Tẹ́ bá fẹ́ ṣe, tẹ́ fẹ́ fi pa owó, tẹ́ fẹ́ lu ọmọ yín, kò sígbà tẹ́ dáṣọ tẹ́ ẹ̀ róde fi lọ. As far as Mohbad is concerned, ògo dẹ̀ yàtọ̀ sógo. Ẹ̀yin lẹ bí Mohbad lóòótọ́, ẹ má fògo Mohbad wé ògo yín bàbá. Ẹ̀yin lẹ ń fáwọn ará bíi lọ́rọ̀ sọ, ṣùgbọ́n àwọn wo ló ń gbà yín níyànjú? Àwọn wo ló ń tì yín? Àwọn wo ló rọ̀gbà yín ká ń sọ fún yín wípé kẹ́ ẹ tètè já nǹkan tẹ́ ẹ já gbà ní ìsìn kó tó di pé àwọn ọmọ Nàìjíríà dákẹ́ àti pariwo ọmọ yín? Ọmọ Nàìjíríà ò lè wọn àti ìṣetán àti dákẹ́ o, Ṣùgbọ́n ìyẹn nínú ẹ̀ tá a ṣe ń wá justice yìí, ẹ mọ́ da lórúkọ mọ́ sàpàtà o. Ọmọ yìí ti kì yín, ó ti gẹ̀ yín, torí ẹ̀ la ṣe fi orin yẹn wọlé. Àwọn tó ń tiẹ̀ ń sọ fún yín kẹ́ ẹ ṣe kinní gan, imagine bóyá next year kẹ́kàn jáde kẹ́kọ̀ọ́ ìkan nínú orin ọmọ yín, kò sẹ́ni tó máa mú yín pé ẹ ṣe kọ́, kẹ́ ṣe version míì, tàbí kẹ́ lọ studio àwọn tó ṣe kinní, kẹ́ feature ọmọ yín èyí tó ti kọ tẹ́lẹ̀, kẹ́yìn náà kọ sórí ẹ̀. Ń tẹ̀lé ṣe nìyẹn. You make your money. People have already reckoned with you. Gbogbo àwọn tó ń ṣe báṣabàṣa tán rò pé àwọn lórúkọ tó ń pera wọn celebrity yẹn, ẹ̀yin gan tẹ́ ẹ̀ sẹ́lẹ̀ nǹkan kan, ọmọ sẹ̀lẹ̀ ní lóòótọ́, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ celebrity nǹkan kan igan, orúkọ yín ó ti fẹ́ẹ̀ ju tiwọn lọ. Àánú ló dẹ̀ tẹ̀lé orúkọ yín létí ọmọ aráyé. Ẹ má jẹ́ kí àwọn sọ mí di bí mo ṣe dà yìí kán fi orúkọ yín rẹ́rìn. Ẹ má jẹ́ kán fi rẹ́rẹ̀ bàbá Mohbad. À ń wá justice fọmọ yín lóòótọ́, ṣùgbọ́n ẹ̀yin náà dúró nídìí ibi tí àwọn èèyàn, ibi tán ti ní fi aṣọ funfun yín tán fi ní tapo sáàlà yín. Àwọn tó ń advice yín, ẹ ṣọ́ra fún wọn. Ṣùgbọ́n Tonto, kò sí nǹkan kan táwa fẹ́ sọ fún Tonto Dikeh mọ́. Àwọn ọmọ Nàìjíríà ti dá lóhùn pé tó ń kán ọ lójú láti sin Mohbad, pósí tó olóò lọ rà rèé fi sin wọ́n lé yín. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lèèyàn ṣe ń kú tẹ́ inú èèyàn ṣe máa ń dùn pé kán tètè sí, kán tètè sí. Ẹ ní jẹ́ ní kínní ibi tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ sí, ẹ sọ̀rọ̀ sí. Gbogbo ẹ̀sùn tó fi kan Wùmí, ṣé wọn fẹ̀sùn kan ni? Ṣé rọ́ ni? Ṣé bàbá Mohbad kàn lọ wà lára ògiri ni, àbí ó lọ kánú ìwé ló wá ń sọ pé wọ́n ló ṣe báyìí, wọ́n ló ṣe báyìí? Èyí tó yẹ kẹ́ ẹ make peace gbà tẹ́ ń gbowó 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 tán, tẹ́ ń kọ̀ díẹ̀ sọ́dọ̀ Wùmí àti kìnní nìkan. Ṣé ẹ rántí bàbá yìí? Ṣé ẹ rántí ẹ̀? Èyí tẹ́ ẹ fẹ́ kí wọ́n jọ sowọ́sowọ́pọ̀ kán ja ìjà kìnní ń ta wọ́n tán ní kán lọ dìmú ń ta àti Naira Marley àti Sam Larry. Mélòó nú mélòó ẹ̀rí wo lẹ rí wípé ibẹ̀ gangan? Ẹ ti mọ̀ wípé ibi tí ẹ̀rí wà lélẹ́yìí, ẹ̀ kàn mọ̀ọ́mọ̀ fẹ́ máa frustrate issue. Simple as ABC. Kí là ń lọ forth and back fún? Bí bàbá Mohbad bẹ́ẹ̀ bá ń bú bàbá Mohbad, ṣé Wùmí ní ò lẹ́bi tiẹ̀? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú DNA? Kí ló ń bà yín lẹ́rù? Kí ló ń bà ẹ́ lẹ́rù tó ń wí? Ẹ̀rù kò sínú ọkàn mi torí Jehovah ń bẹ láàyè. Mi ò mọ tó fi ṣe mí pẹ̀lú orin ní alẹ́ yìí. Wọ́n ṣe máa ń kọ́ fún wa nígbà táwa kékeré nìyẹn. Kí ló ń bà yín lẹ́rù lórí ọ̀rọ̀ DNA? Àwọn lọ́ọ̀yà yín tún wá dé, ẹ lọ USA. Kí náà ń fi sample ṣe? Ìgbà mélòó náà fi ń gba sample? Laboratory pọ̀ ń bẹ̀rùn USA gan. Béèyàn ó bá mọ́mọ́ wọlé ní USA, ọmọ tó bá wà ní Nàìjíríà, Nàìjíríà ni ó ti ṣe, Nàìjíríà ni ó ti ṣe. Bí ìyá rẹ̀ náà bá sì wà ní Nàìjíríà tó jẹ́ pé ó lọ lé ní time ìgbà yẹn, òun náà ó ṣe ń bẹ̀rùn. Kí wá ní kí ni tẹ̀ ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà? Kán sẹ̀ mọ́ gba visa, kán sẹ̀ mọ́ ṣe kínní, kán sẹ̀ mọ́ ṣe kínní kan. Visa kí náà ń gbà fún? Wọ́n gba sample ní ìsìn ní ìsìn, yóò dé lu ọba. Wọ́n gba sample ní ìsìn ní ìsìn, yóò dé lu ọba. Ẹ sì ti gbà ẹ ní ọ̀nà mẹ́ta nìkan gbà sí. Ẹ ti ẹ̀ kọ́kọ́ ṣe ti Nàìjíríà náà, ká kọ́kọ́ mọ̀ yún. Ẹ dandan kọ́ ni kẹ́ ẹ ṣe ní the same time. Ẹ kọ́kọ́ ṣe ti Nàìjíríà. Kí ló wà níbẹ̀ tí ò ti wẹ̀? Kí ló wà nínú DNA tẹ́? Àìmọye DNA, àìmọye tí ó gbà mélòó náà fi ń ṣe itọ́ ni fluid, itọ́ ẹnu tí ò bá ò tí ì gbọ́dọ̀ jẹun láàárọ̀ kùtùkùtù nígbà tẹnu máa ń rùn, tó máa ń bù tù. Gbà yẹn á kàn fi cotton wool òwú, ó ti wà lára skit yẹn, kì í ṣe normal one tá à ń lò nílé o. Á dẹ̀ fi kó kí ẹnu báyìí náà fi kó. Gbà míì wọ́n lè tì bọ̀ fún ó tán, wọ́n á sì gba ti bàbá, wọ́n á gba ti ìyá, ló bá tán. Kí ló dé? So update nìyẹn o, tí àwọn ará bíi tí wọ́n ní ẹni tí lọ́ọ̀yà àwọn fẹ́ nù. So àwọn lọ́ọ̀yà náà jọ ń gbà bí igba ọtí báyìí.
Ó dáa, á wo ibi tí ọ̀rọ̀ yìí máa já sí, ṣùgbọ́n èmi mọ̀ kó máa lẹ́yìn. Bàbá Mohbad, a ti gbà yín níyànjú, ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ lọ tún gbogbo ibi tí ẹ ti ń mẹ́hẹ̀ yẹn, ẹ lọ tún ṣe. A gbà yín níyànjú pé kẹ́ ẹ má sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yìí. Àfi bá a tún ṣe rí i pé wọ́n lẹ tún ti gbé album jáde àti ìgbọ́ o. Wá jẹ́ pé lóòótọ́ ni, ẹ kọ́kọ́ lọ tiẹ̀ stop ẹ̀ ná. Wọ́n launch album kankan ní ìsìn is the wrong time. Àwọn wo ló ń gbà yín yànjú náà? Àwọn wo ló ń tì yín gbọ̀ngbọ̀ngbọ̀n? Album kí tá fẹ́ gbọ́ nsìn yẹn kọ́ la fẹ́ gbọ́ o. Justice, tí justice bá wá dé tán, ṣé wá rí kẹ́ wá jáde, kẹ́kàn sáà mọ́ pariwo Mohbad nìkan nú orin yín, kó jẹ́ eight tracks àbí 15 tracks album, tẹ́ ẹ̀ rí nǹkan kan sọ, kẹ́kàn pariwo Mohbad, tá a dẹ̀ ti rí justice, ẹ máa rí pé gbogbo ọmọ Nàìjíríà ló máa rà pátápátá. Gbogbo ọmọ Nàìjíríà ló máa rà á, wọ́n máa gbọ́, wọ́n máa stream ẹ̀. Ẹ̀ṣẹ̀ tọwọ́ bọ nǹkan kan tá a sì ń bú yín wípé kò yẹ kẹ́ tí tọwọ́ bọ̀, wọ́n ti rẹ́ yín jẹ. Àwọn kan náà ní òní kẹ́ lọ ṣe yẹn ń sìn, wọ́n fẹ́ àwọn yẹn náà tún rẹ́ yín jẹ. Mo lérò pé kì í ṣe African TV náà ló ní ẹ tún lọ lè mọ́ ṣe orin, àbáwọn boys kan, boy kan tó ń pera ẹ̀ ní PA baba Mohbad. What's your job? Kí ni job ẹ? Kí ni iṣẹ́ ẹ? Ìyá wa Umar Saheed, ìyá wa Adéfioyè, daddy ní Umar Saheed, yóò dá fún yín. Ẹ kújọ́ mẹ́ta. Ọlọ́run ló ní mi ò tí ì parí ètò, mo ti miss yín. Adéìtàn Adégbóyèga, yóò dá fún Ọmọlára Adéfábí. They should leave. Ó ti gbé lọ Facebook, ó ti gbé lọ. Smile only. Wùmí dá ọgbọ́n kó má bàa ṣe DNA test ni o ló sì pa ó mà sí by fire by force ní tipá tí kúkú àbí. Olúwakẹ́mi Victoria Peters, whoever that is advising Baba releasing song is definitely against justice for me. Yes, tá à ń sọ náà nù. Happy new month, ìyá mi dáadáa, God bless you. Òtútù yẹn ó ń ṣe àwa síbáṣibò, ó ń ṣe wá. In fact, ó ní agbára ní bíbá ẹ̀sìn. Minus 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 là ń wọ̀, bẹ́ẹ̀ lòjò tí ń rọ̀ bí yìnyín bí nǹkan kan ni, ṣùgbọ́n à ń fi mú kó lọ́wọ́. It is well. Ọpẹ́lọpẹ́ yítà nù ilé, ṣùgbọ́n bó bá ti dìta báyìí, kí la kò sí nǹkan kan tá a fi ṣe. Then Merry Christmas in advance, Happy New Year in advance, but Happy New Month la wà yìí. Ẹ̀mí wa tó rí oṣù 12, òun náà ni yóò lájá láṣẹ Ọlọ́run. Wọn ò ní wéèyàn kankan tì inú gbogbo yín, ẹ̀yin náà ò ní wá ntì. Wọ́n Saheed, it is very cold here too. Ah, ó dáa, bó ṣe mọ́ rí nù Nàìjíríà báyìí, wọ́n ti ń pariwo ooru ní Nàìjíríà, wọ́n ti ń pariwo ooru. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share post, ẹ bá mi share program yìí kó kálé kó ká oko. Nípa ti Mohbad ni a fẹ́ sọ̀rọ̀, nípa ti ọ̀rọ̀ ti Yorùbá Nation. Inú wa dùn, ayọ̀ wa kún láti sọ fún yín wípé wọ́n ti mú àwọn Fúlàní kan, ọ̀gá wọn tí ẹ̀ ní ọ̀gá Fúlàní pátápátá, Sákín àbí Sarkin, kí ni wọ́n máa ń pè wọ́n? Kì í ṣe Sẹ́ríkì o, bí Yorùbá ló dẹ̀ máa ń pè wọ́n Sẹ́ríkì, but Sarkin, Sarkin náà máa ń pè wọ́n. Fúlàní ní Kwara State, òun àti àbúrò rẹ̀ àtàwọn àtẹ̀yàn kan tó jẹ́ ọmọ ológun ní Kwara ni wọ́n ti mú, tí wọ́n sì ti rán lọ sí ẹ̀wọ̀n gbére gbére gbére, ẹ̀wọ̀n láéláé nù. Wọ́n ti rán wọn lọ sí ẹ̀wọ̀n gbére nítorí wípé wọ́n jíyàn gbé. Àwọn ajínigbé, àwọn náà wà lẹ́yìn ẹ̀ ní Kwara. Wọ́n jí ẹni yìí gbé tán, wọ́n jí gbé lọ́nú igbó normally. Ẹni yìí wá ń ké. Ṣé mo kàn ṣe release pásítọ̀ kan náà ni tó ń sọ fáwọn ọlọ́pàá, tó ń ṣí ẹ̀yìn rẹ̀ hàn àwọn ọlọ́pàá bọ́n ṣe na òun. Iṣẹ́ táwọn Fúlàní yẹn ń ṣe nìyẹn nínú igbó. Iṣẹ́ kan pààyàn, kan jíyàn gbé, iṣẹ́ tán ṣe ń sìn nìyẹn. So Fúlàní eléyìí gangan tó jó lórí wọn, inú igbó kọ́ ló wà, ṣùgbọ́n òun gangan ni Sákìn Fúlàní, dàpọ̀ òun gangan lọ́ba àwọn Fúlàní ní Kwara State. Wọ́n ti rán lẹ́wọ̀n gbére báyìí. Gbogbo Yorùbá Nation, a kú oríire, nítorí wípé àwọn aráabí gangan ló tì wá débi tá a dé yìí. Àwọn gangan ló jẹ́ ká mẹ́nu lé Yorùbá Nation gan-an. Àwọn Fúlàní yìí tán ń pa àwọn àgbẹ̀ wa, tán ń pa àwọn èèyàn wa. Àgbẹ̀ nìkan kọ́, ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ lóńdó, tán ń jí àwọn èèyàn gbé.
Wọ́n á pa àwọn èèyàn, wọ́n á jí àwọn kan gbé lọ, wọ́n á fi wọ́n gba owó ìtanràn. Ṣùgbọ́n ẹni tán wá jí gbé yìí, orí ẹ̀ le. Nígbà tán jí gbé tán, wọ́n gbé lọ báràkì. Nígbà tán fẹ́ gba owó ìtanràn lọ́wọ́ ẹ̀, wọ́n gbé lọ kan náà àwọn báràkì. Ẹ mọ̀ pa sọ pé ìkan náà àwọn sójà yẹn lọ́wọ́ sí i. Bí kú ilé ò sì pani, tòde ò lè pani ní Yorùbá sọ. Gbogbo àwọn Fúlàní tó ń ṣiṣẹ́ ìbàjẹ́ yìí, ọwọ́ ti wẹ ọwọ́ pẹ̀lú àwọn ọmọ Yorùbá kan. Àwọn ọmọ Yorùbá kan ló ń gbàbọ̀dè ní ò jẹ́ kọ́rọ̀ ìlọ́nlẹ̀. Tó bá jẹ́ pàlejò náà ló ń ṣe báyìí ṣe wá látijọ́ yìí, tó jálejò nìkan, ó yẹ ká ti mú wọn. Ṣùgbọ́n àwọn Yorùbá kan, àwọn ọmọ àlè Yorùbá, àwọn ọmọ àlè àtúnyàn lórí àlè dòdò, àwọn ọmọ àlè dòrere dòdò redòmí, dòrere dòdò redòmí, àwọn ọmọ àlè Yorùbá ló ń gbàbọ̀dè. Ara wọn ni wọ́n ti mú yìí. Ó ti fẹsẹ̀ fẹ́ o, fẹ́ àfẹ́wé. Bẹ́ẹ̀ sì ni ó ti na pápá bora, ó ti sá lọ. Ṣùgbọ́n wọ́n bá sákín àwọn Fúlàní àti àbúrò rẹ̀. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fẹ́mi pé ọwọ́ bá odidi ọba àwọn Fúlàní ń bẹ̀rùn. Wọ́n sì ti ń fa ẹjọ́ yìí tipẹ́, ó sì pàpà lọ ẹ̀wọ̀n. Ọlọ́run ló bá wa ṣe o. Káláyé Buhari ni kò níbì kan tí ń rè o. Wọ́n sì ṣe é mú, wọ́n sì ń fa ọ̀rọ̀ yìí tipẹ́. Ẹ mọ̀ pé tí wọ́n bá máa dẹ́jọ́ ń kóòtù, kì í ṣọjọ́ tí ẹjọ́ bá dé kóòtù náà náà dá. Wọ́n ti ń fa ọ̀rọ̀ kó tó dé high court. Àjẹpọ́n ti ń fà á tipẹ́. Wọ́n ti sún síwájú, wọ́n ti ṣègbẹ́jọ́, wọ́n ti sún. Sókè bá a mọ̀ wípé ó ṣeé ṣe kó jẹ́ páyé Buhari gan ló ti ṣẹlẹ̀ tán ti mú un. Wọ́n sì sọ wọ́n ní wọ́n tún rí nínú rẹ́kọ̀dù pẹ̀lú ìjẹ́wọ́ tó ṣe wípé àwọn làwọn máa ń gbé àwọn èèyàn pa. Tó o bá ti lówó lọ́wọ́, ẹgbẹ̀mí ẹ̀dànù ẹ pa. Gbogbo àwọn pásítọ̀, gbogbo àwọn ọba tó ń gbé, gbogbo àwọn ọmọ Yorùbá tó ń gbé, ẹ pa. Wọn láwọn gangan náà wà ń di ẹ̀. Odidi ọba, nígbà tó bá Fúlàní bá wà ń di ìkan àbí tá a mọ̀ kí ni sákín sólóyè ni àbọ̀bá èyí ó wò bá jẹ́. Nígbà tí olóyè tàbọ̀bá Fúlàní tó bá mọ̀ sí nǹkan tí fi ń ṣiṣẹ́ sẹ́nu ẹran alámọ̀tán ń dà. So ìyẹn ló máa fún yín ní ọgbọ́n wípé ibo náà ti ń rí àwọn ìbọn tó ń kó káàkiri tí ìbá ṣe àwọn àmì náà. Ṣùgbọ́n ọwọ́ òfin, síkún òfin ti bá a, wọ́n sì ti dá ẹjọ́ rẹ̀ ní Nàìjíríà yìí náà ní inú wa dùn, ayọ̀ wa kún. Baálẹ̀ ni òkè ó dáa, tó bá ti jẹ́ baálẹ̀ náà ni baálẹ̀ náà, olóyè, olóyè ńlá ni baálẹ̀, olóyè ńlá ni baálẹ̀. Kí lorúkọ ọba wọn tó bá ń pe baálẹ̀ ní Sarkin? Kí ni wọ́n máa pọba? Tó adúpẹ́ o, Yorùbá Nation. Bọ́n ṣe máa mọ̀ fọwọ́ ara wọn ṣera wọn rè, táṣìírí wọn máa máa tú. Ṣùgbọ́n kílẹ̀ tó pa òṣìkà, ohun rere ti mọ́ bàjẹ́ ńgbà míì. Kán tó mú ní ìsìn, Ọlọ́run ló mọyì àwọn èèyàn tó ti tẹ́mi wọ́n ti bọ́ lọ́wọ́ ẹ̀ǹtàn mú yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ a tún gbégbèsè o, ẹ jẹ́ ká tún fojú léko o. Wọn ò gbọ́dọ̀ fi wọ́n lẹ̀ o, wọn sì gbọ́dọ̀ fi èèyàn pààrọ̀ wọn. Wọ́n sì mọ̀ ṣe nù ẹ sì mọ̀ páwọn ará bíi wọ́n á tún lọ múra ní o. Àgbò tó fẹ̀yìn rìn lọ, ẹ̀yin ará Kwara Yorùbá, ẹ mọ́ sùn o, ẹ mọ́ ti ọ̀rọ̀ ẹ̀sìn bọ́ o. Ẹ jẹ́ àṣedéédé sọmọ ìyá wa, ọmọ ìyá wa àkọ́kọ́ lẹ́ńtà àjọ ń sọ èdè kan náà o. Ọmọ ìyá wa àkọ́kọ́ nù o. A sì ti dá dúpẹ́ pé ọ̀rọ̀ Ta lọ́lọ́run náà ó ti jẹ́ káwọn mùsùlùmí Ìlọrin náà, láwọn tí Ta lọ́lọ́run gan bá fa sùúrùtù, ó ti jẹ́ káwọn náà tún. Mo gbọ́n tí ìkànnà àwọn àfa àwọn tó máa ń wé orí yẹn tó ń sọ lẹ́nujọ́ mẹ́ta, ẹ máa wò ó pé à, ibo ló fi gbogbo eléyìí sí tẹ́lẹ̀? Ibo ló fi gbogbo eléyìí sí? Ní tá a fẹ́ káwọn mùsùlùmí máa ṣe nìyẹn, ní tá a fẹ́ kán máa ṣe nìyẹn, kì í ṣe ìjà ẹ̀sìn mọ́ débí mọ́ débí mọ́ débí. Sẹ́rí King Elizabeth Pierre Luz.
Elizabeth Pamílẹ́rìn o. Wọ́n ní Sẹ́rí King Roy. Gbogbo bọ́ọ̀lù ara Agele ló ti jábọ́. Elizabeth Pierre Luz. From where are you watching? Are you watching from France or from where? The name looks like a French name. Seri King Roy, whatever you call it. Ó dáa, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Yorùbá Nation máa gòkè àgbà, a dẹ̀ máa rí tiwa ṣe ń bẹ̀, ó máa wá sáyé, ó máa wá sáyé. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni Èkó Fẹ́dírà, wọ́n ń wọlé káàkiri, kì í ṣe ilé Ìgbò nìkan náà ń wó. Gbogbo ẹ̀yin tẹ́ ń push narrative, kò ń ṣe ilé Ìgbò nìkan o. Mo ti ẹ̀ wo fídíò kan rọ̀lẹ́ yìí torí Peter Obi ti jáde, ó ti sọ̀rọ̀, ó ní nǹkan ṣe ò bójúmu, pàápàá jùlọ wọ́n ń ṣe nítorí pé òun win ní Tinubu nǹkan kan nípa politics. Mo ní eléyìí ò ń sọ̀rọ̀ politics. Àwọn èèyàn ti wá lọ bá wá fídíò tiẹ̀ náà jáde nígbà tó jẹ́ governor l'Anambra, níbi tó náà ti ń wọlé ní Anambra as a governor. Àwọn èèyàn ti lọ bá wá fídíò ẹ̀ jáde. So hypocrisy ó pa àwọn politicians wa kú ní Nàìjíríà. Wọ́n wọlé ọmọ Yorùbá, wọ́n wọlé chairman kan bẹ̀ tó jẹ́ ọmọ chairman, ó sì chairman l'Ékòó, is a seven chairman, ó sì wà lórí oyè. Wọ́n wọlé ẹ̀, wọ́n dẹ̀ fi gbogbo ẹ̀ hàn wá. Ẹni tó wà ní in charge kínní yẹn, ó fi gbogbo, ó tún ṣe kínní drone video, ó tún fi hàn wá pé ṣe rí bọ́n ṣe bypass, ṣe rí bọ́n ṣe encroach, wọ́n encroach lọ rẹpẹtẹ, ẹ dẹ̀ ń kọ́lé síbẹ̀ náà. Abájọ tẹ́ ṣe lẹ́yìn lẹ lẹ́kọ̀ọ́, ibi tó wù yín lẹ́ ń kọ́lé sí. You're watching from America, God bless you. Mo ti mọ̀ náà. God bless you. How do you manage to hear us? I mean, to understand the Yoruba. Are you a Yoruba person? Or you just change your name? Are you a Yorubite? Elizabeth Pereluz, are you a Yoruba? Eh? We're good people. We're good people, Yoruba people. Eh? Have you met a Yoruba person before? There in America? We don't hear English. Pressure, there is pressure. Pressure ti wà. Àgbébò. God bless you. Thank you for your time. So, ẹ má jẹ́ ká máa push narrative pé ọmọ Ìgbò náà fẹ́ lé lọ o. Wọ́n fẹ́ fi kíní yẹn ba ojú Èkó jẹ́ ni o. Now, ìkànnú àwọn lọ́ọ̀yà wọn tún wá ń sọ wípé ẹni tó fi 30 years kọ́lé, ó yẹ kẹ́ ẹ fún notice bíi 10 years kó lè fi kó kúrò nílé yẹn. Ah, ẹ kọ́lé sórí ojú agbami, ẹ kọ́lé lórí Arise TV náà ti ń sọ yẹn léni o. Ẹ kọ́lé sójú agbami, àwọn developer wa parọ́ fún yín, wọ́n talẹ̀ fún yín, wọ́n ṣe gbogbo ẹ̀ fún yín. Nígbà tán lẹ́ẹ̀ níwèé, kò séyìí tó jáde tó lòun níwèé ìjọba nú wọn báyìí. Ìwé ọmọ onílẹ̀ náà ní, ìwé family, ìwé lọ́ọ̀yà, ìwé family. Kò séyìí tó níwèé ìjọba gangan nínú gbogbo wọn. Ẹ wá ní kí ni ìjọba ń wò? Ìjọba ń wò yín ìran náà ni. Pọ́jọ́ kan ó jọ kan, ìjọba ò tí ì ní ìdí ilẹ̀ wọn ni. Tí ìbá ṣe ti omi tó ń yalé, bómi ṣe máa ń yalé ńlẹ́kì yẹn, ìjọba ò ní mójútó. Ṣé ìjọba rán yín ni? Ẹ mọ̀ pé owó náà ná tán fi ń wọlé. Bó tiẹ̀ jẹ́ pé ara ajé ta àwa náà, ara ajé ta wá, but kàkà tẹ́ fi tiyín dá ẹ̀mí àwọn èèyàn, ẹ̀yin náà wọ́n lálágídí ni. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀gbà náà ti meet yín ní site, tán ti fi hàn yín, tọ́pọ̀lọpọ̀ yín sọ pé kán lọ bá lọ́ọ̀yà yín, ẹ lọ bá lọ́ọ̀yà, lọ́ọ̀yà yín ni wọ́n máa bá rojọ́. Imagine, ẹ máa sọ fún state government pé lọ́ọ̀yà yín náà máa bá rojọ́. Àìmọye ìgbà náà ti wá dá yín dúró níbi tẹ́ ti ń ṣiṣẹ́. Lọ́ọ̀yà yín, developer tó talẹ̀, ilẹ̀ ẹyọ kan kọ́ ló tà, estate ló tà. So ẹ lọ bá developer, kẹ́ lọ bá rojọ́. Ẹ dẹ̀ mọ̀ páwọn ọmọ ọbẹ̀, àwọn ará bíi wọ́n wà arrogant. Oh, I'm from Cotonou, but I'm in America. I hear Yoruba. Ah, God bless you. I like Odudu, Oduduwa. Ah, ah. The way you even wrote Oduduwa. Oduwo, Odawodawa. God bless you.
We love you too. We the children of Oduduwa, we love you. Okay, I like Oduduwa people. Mo ti rí i náà, kò jọ French, kò jọ English náà ló fi ń kọ gbogbo ẹ̀. We love you too o. God bless you, Elizabeth. How is America? Is it cold in your area? The part of America you are, is it cold? So ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ ká mọ́ bá wọn gba wérewère tán sọ ọ́ gbọ́. Wọ́n ti lọ́ ọ̀rọ̀ Peter Obi mọ́, ṣùgbọ́n àwọn èèyàn ti dójú ti Peter Obi fúnra ẹ̀ ní ìsìn pé nígbà tí wọ́n gan jẹ́ governor. Mo wo fídíò yẹn, mo tiẹ̀ máa ṣiṣẹ́ lé lórí, màá fi hàn yín. Ó wà lójú títì báyìí tó ní káwọn katapila mọ́ wọlé lọ, ó sì láwọn ò ní san kọ́bọ̀ fún anybody, ó láwọn ò ní san kọ́bọ̀ fún èèyàn kankan. Táwọn bá ti wọlé ẹ̀, àwọn wo sàárà nù. Kí ló wá dé tí wọ́n wá ń wó tiwọn lẹ́kọ̀ọ́, tí ẹ wá wá tẹ ní nǹkan ṣẹlẹ̀, nǹkan kàṣà, nǹkan kàwòdì, nǹkan ṣẹlẹ̀ dẹ̀ ń pàkọ́? Nígbà tẹ́yìn ń wó tiyín, ọmọ Yorùbá mélòó ló jáde wípé wọ́n wọlé òun ní Anambra o, torí ẹlẹ́yàmẹ̀yà o? It is well with us in Nigeria. Tá a bá tí politicize nǹkan àti get ẹ̀. So ibi tá a máa parí ètò sí léni lélẹ̀, oníyàn sí ọlọ́bẹ̀ sí àwa tá a fi fẹ́ jẹ́ náà, àkó àìbínú sí fìlà lórí. A fi re pàdé lọ́la. A wò bí táwọn lọ́ọ̀yà yìí wọ́n máa bá já sí, ṣùgbọ́n ẹ máa fàdúrà àwọn bàbá Mohbad lọ́wọ́ o. Bàbá Mohbad, ẹ̀yin náà ẹ jọ̀ọ́, gbogbo àwọn tẹ̀ ń kó sọ̀dí tán advice yín kan, stop ṣe bẹ́ẹ̀ o. Àwọn tán advice yín yẹn kì í ṣe advice gidi náà fún yín o. Ẹ change circle yín. Stress, fatigue. No, I'm not, I'm not, I'm good. Yusuf Agbarin, I'm good. I'm not weak. I'm not weak. I'm good. But back in Nigeria, we just need to save the time because people invest their data and their time. Oh my, I'm late. Ẹ late, a kàn ti parí ètò ni. A ti parí ètò. Elizabeth, no, it's not cold in Florida. Oh, Florida náà kọ́ ni ìyá wa Adéọlá Àjàyí wà ní. Ẹ ti ní ẹ kì í rí òtútù ní Florida. Àmọ́ rúùlù bóyá àwọn Nàìjíríà ló ní Florida ní àmọ́. Esther Adégbènrò, God bless you, my brother. God bless you too, ma. Àwọn tó wà l'Amẹ́ríkà ń wò wá dáadáa, ṣùgbọ́n àti ipò tó káwọn ará Amẹ́ríkà mọ́ wò wá gan-an, pàápàá jùlọ lórí YouTube. Ọ̀gbẹ́ni Bobby náà ni mò ń jẹ́. That is my handle. Handle tí láwa Yorùbá ọmọ h pé mo ti kọ́kọ́ ní handle. That is my handle. Wọ́n sì ń pe h nù. Ok, Atlanta. So Atlanta ti ṣe, Atlanta ti tutù àbó gbóná? Ṣó ti tutù àbó gbóná? Is it cold or is still hot? Hot lọ́ọ̀ ni ó gbà wá lọ́wọ́ owó yín. Hot hot náà. I'm not in Florida o, I'm in Iwo, Indianapolis. I'm Iwo, Indianapolis. Indianapolis lẹ́wà ẹ̀ sì ń wò. Ẹ má tàn wá. Ìwó wo ló wà ní Indianapolis? Ìwó wo ló wà ní Indianapolis? God bless you. Gbogbo ibi tẹ́ bá wà tẹ́ tí ń wò wá náà ni. Ẹni tó bá sì wù láti travel náà, Ọlọ́run á wo ọ̀tọ̀ lọ́jọ́ ìní, á tún wo ti ẹ̀yin tí ẹ wà nú òtútù báyìí. Àwa tá a wà nú òtútù, á fi bá wa, á lórí ọ̀fẹ́ tiwa fún wọn láti gbé wọn travel. A little cold, a little cold ní Atlanta. Atlanta, àbáwọlẹ̀ ṣe ń pè Atlanta. Adéoyè Adésínà Àlàní, it's cold here in Iwo, Indianapolis. Ẹ ṣé, ẹ ṣọ́ ara yín. Adéoyè Adésínà, ẹ ṣọ́ ara yín o. Adéoyè Adésínà Àlàní, mo wà yín kàn bá ti parí ètò. Mo ń bọ̀ lórí profile yín tá bá ti parí ètò yẹn. Wẹ̀mí mọ́ lájú, ẹ mọ̀ pé mi náà ráyè, mi náà máa ń kiri gbogbo àdúgbò lórí Facebook. Mo máa ń kiri o tí bá ti ráàyè. Mo máa ń kiri tí ń rè mọ́ wo profile yín, mo wò bóyá ẹ fine ẹ fine, tí ń rè mọ́ wò bóyá ẹ fine abẹ́ ẹ fine. Ẹni tí ò bá fine náà ni mo ń wọ ẹni tó fine kiri. Adéoyè Adésínà Àlàní, wọ́n ti bú sẹ́rìn. Wẹ̀mí mọ́ Ọlájúwọ̀n, Atlanta is cold o. Ah, Atlanta bo lẹ́yìn wà o? Wọ́n ní Atlanta is cold. A jẹ́ pé body temperature yín ló yàtọ̀ síra o. Bóyá cold yẹn lọ́dọ̀ tìyá wa kò tí cold tó. But mo gbọ́ pé Atlanta náà tóbi. Ó lè jẹ́ side tẹ́yìn wà. Ó ń fẹ́ bọ̀ ni, ó ń rìn bọ̀. Let's meet in Ìwó for ọdún Iléyá àbí Ìwó Day. Ọmọ Òwò, ọmọ Òwò tó fi orí méjì, tó forí, tó fi rìn déwò rè, kì í ṣe ará Ìwó, ọmọ Òwò ni Adéoyè Adésínà Àlàní. Ah, Yétúndé Ìfẹ́dayọ̀, ókè o ti dáa, God bless you. Ẹ má bínú ẹ̀yin ará Nàìjíríà, àwa la wá ríra wa. Mo ń bá wọn tèmi ń lo èbó sọ̀rọ̀. Ah, Sádé Alára pé Àmínú wọn ní I'm watching from Ìbàdàn, yóò dáa fún Ìbàdàn náà ò ní bàjẹ́. Ooru mú Ìbàdàn báyìí àbí? Wẹ́mímọ́ Ọlájúwọ̀n, Dallas, Georgia. How is the weather in Dallas, Georgia? Ṣó cold àbí ṣó ti ń snow? Indianapolis á ti máa snow sí, ìyẹn máa ń tutù bí kinní ni. Ìyẹn máa ń tutù bí kinní báyìí ni, á ti máa cold. Ah, it is well. Kọ́lọ̀ ń ṣàánú gbogbo àwa tí cold ò mọ́ lára ẹ̀ lọ́dọọdún báyìí tó bá ti dé. Ṣe la máa ń bọ́ ọ. Àmọ́ ẹ̀rí mo lo filter, filter ni mo lò. N bá fojú mi hàn yẹn, ẹ sà. Ẹ jà pé, ah, ṣé Bobby ń bójú ni? A sì máa ń bọ́ ọ̀nù o. Ìyá tí rè rí dókítà wọn ní bọ́lọ́run ṣe ṣẹ̀dá wa nù. Òtútù bá ti dé báwọn, là mọ́ bọ́ ọ. Adéoyè Adésínà, okay, not yet, but so cold. Okay. Ó dáa o. Portable tó lọ UK náà ó ti ń fọwọ́ kó snow. Inú kinní làwa náà ká tó wá lu èbò, àwa náà sáfẹ́ rí snow. Ah! Snow yẹn bí ìgbà tí èèyàn fẹ́ lọ rí Ọlọ́run ló ṣe rí lójú wa ńgbà náà. Àwa náà fẹ́ rí snow, a fẹ́ rí snow. Ah! Snow, ẹnu òtútù inú fìríìjì lẹ́wà o, inú freezer. Òun là ń bọ̀ ẹ̀. Àmọ́ gbàdúrà kó mọ́ tún kó tiẹ̀ mọ́ rọ̀ ni. Àmọ́ gbàdúrà kó mọ́ rọ̀ ni. Ṣùgbọ́n báwa ṣe manage ẹ̀ nù. Yóò dáa fún gbogbo wa o, tá a jọ ṣètò léni. Ẹ mọ́ bínú, ẹ̀yin ti Nàìjíríà payọ yín setting. Torí ẹ̀ àti gbàdúrà pé lágbára Ọlọ́run, gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ sí i, Ọlọ́run ó wọjọ́ ìní, yóò fi mẹ́yìn náà bó ṣe ẹ mọ̀ sí wá ni, bó sì ṣe pé ìṣẹ̀lẹ̀ ọ̀fẹ́ wá gbé ìlú èbó, bó sì bọ́lọ́run ó ṣe ṣe fún yín nù. Ibi tí ó sì tí ẹ ti rí rere ṣe tẹ́ ti tètè rọ́nà lọ, Ọlọ́run ó fún yín. Owó ní kókó ọmọ Ìlọrin yóò dáa fún yín. Wọ́n ní I'm watching from Libya. How is Libya? Ẹ ń bá ti dé Libya náà ti dé Europe. Omi ló separate wọn. Kò jù bá ń lọ. Ẹ bá ti dé díà, afẹ́fẹ́ Europe ní fẹ́ sí yín ní Libya. God bless you. Ọlọ́run á máa ṣọ́ gbogbo wa o. A máa kórè òkò délé. Me too, I can't wait to see snow. Àbí Yétúndé Ìfẹ́dayọ̀, ẹ rí snow. Wọ́n ló ń fọ́ ní Jọ́ọ̀sì náà. Ẹ ṣùgbọ́n tí Jọ́ọ̀sì kọ́ lẹ́yìn ó rí. Ibi tó bá wù yín lu èbó ní kẹ́ ẹ ti mú snow. Ẹ mọ́ lọ Poland o. Ẹ sá ni o. Bẹ́ẹ̀ bá rí Poland, ẹ sá. Àbí kẹ́ ẹ lọ Russia láwọn ibì kan ní Arctic side wọn, ẹ sá ni o. Snow. Ẹ rí láṣẹ Ọlọ́run bẹ́ẹ̀ ṣe bèrè yẹn náà bó ṣe máa jẹ́ nìyẹn rí. Ìrànlọ́wọ́ Olúwa oore ló pé. Happy new month. A ti parí ètò, ẹni tó bá fẹ́ máa lọ. Agáfárà o. Àmì ò lágbára Ọlọ́run tí kí Ọmọ́tọ́lá ní mo bá yín ṣàmì mo gbé tó ẹ̀mí. Rárá o, brother mi, nothing like Europe o. Not brother mi, me nothing like Europe o. Ẹ ibo lẹ á fẹ́? Ibo lẹ fẹ́ gangan torí English tẹkọ yẹn ò yé mi, ìyá wa Yétúndé Ìfẹ́dayọ̀. A ti parí ètò, ẹ free láti máa lọ, àwa kan ń catch cruise pẹ̀lú àwọn tiwa ni o. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ó máa ń rí bẹ́ẹ̀ o. Ẹ bá mi love, ẹ bá mi like, ẹ má dẹ̀ gbàgbé lórí YouTube. Ibẹ̀ la ti ń tún jẹ́ orúkọ yìí náà, la ti ń jẹ́ Mr. Bobby, àmì Ọ̀gbẹ́ni Bobby lórí YouTube. Ẹ̀yin tí ẹ bá fẹ́ wá wa lórí YouTube, Ọ̀gbẹ́ni Bobby là ń jẹ́ ńbẹ̀. Mo tún fẹ́ kọ orin Mohbad lẹ́ẹ̀kan sí. Mo ti fi kíní sétí. Dan, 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 Hey, this life, this kind life will tire me. Hey, daddy no get salary. 10 years I no see mommy. Stepmother no care. Landlord dey worry. My brothers are hungry. Hey, my brothers are hungry. Daddy gather money, make I go poly. I go poly, but I no go class. Daddy, I am sorry. Bàbá Mohbad ló nìyẹn o. Mohbad ń bá bàbá ẹ̀ wí. Ẹ jẹ́ mú láti bẹ̀rẹ̀. This life, this kind life will tire me. Mohbad ló ń sọ bẹ́ẹ̀ o. Yusuf Agbarin speak French. Mi gbọ́ French, Ìtàló lẹ lè sọ fún mi kí n sọ. Daddy no get salary. Bàbá ẹ̀ ló ṣà ń sọ. 10 years I no see mommy. Hey, lóun ò rí ìyá òun 10 years. Ẹ mọ àwọn kan ti lọ change orin yẹn o. 10 years I no see mommy. I no see my mama. Bó ṣe kọ́ nìyẹn o. Àwọn kan lọ change ẹ̀ sí 10 years I no see money. Àwọn eléṣù, àwọn ìkà, ara wọn nìyẹn. Wọ́n ti lọ tún mí ṣe. Wọ́n lọ change ẹ̀ sí 10 years. Wọ́n fẹ́ yọ orúkọ ìyá yẹn kúrò. Ìyá ẹ̀ ló lóun ò rí fún 10 years. 10 years I no see mommy. Ó ní stepmother no care. Ó ní landlord dey worry. My brothers are hungry. Àdúrà ara àwọn brother ẹ̀ nìyẹn. Ó ní they are hungry. Ó ní daddy gather money make I go poly, polytechnic. Yeah, 10 years ní n tó sọ nìyẹn. Ó ní daddy gather money make I go poly. Hey. I go poly but I no go class, daddy, I am sorry. Bàbá Mohbad tẹ́ ń fà lọ́rùn tẹ́ ń fà, òun náà ni Mohbad bẹ̀ yìí o. Wípé daddy, I am sorry. Gbogbo owó tẹ́ ẹ ná lé mi lórí o, daddy, I am sorry. Owó tán lọ san ní poly, kí bàbá dẹ̀ kówó lọ sanwó school. Kọ́mọ sì mọ́ lọ poly, òun ló fi kọrin. Daddy, I am sorry. Ẹ̀dẹ̀ bàbá yìí náà lẹ̀ ń bú. Ó ní I don dey do yahoo, I don dey do, I don dey take banku. Ọmọ pásítọ̀ ti wọnú ayé o. Ah. Sing along here too o. Ẹ̀yin náà ń sing along, á dáa fún yín. Ó ní mommy just dey pray, daddy just dey pray for me, make e better for me. Hey. Me, I no go school. Hey, only thing I fit do, music gbìyànjú. Ó ní music gbìyànjú. Ẹ jẹ́ n tuntun gbọ́. Ẹ lè mọ́ lọ́wọ́ àwọn akáàjì cruise ní o. Tààrà, tààrà, tààtà, tààrà, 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 tààrà. Daddy, hey, this life, this kind life will tire me. Hey, daddy no get salary. 10 years I no see mommy. Hey, stepmother no care. Hey, landlord dey worry. My brothers are hungry. Hey, daddy gather money, make I go poly. I go poly, but I no go class. Daddy, I am sorry. The same baba yìí náà ni o. I don dey do yahoo. I don dey take baku. Ọmọ pásítọ̀ ti wọnú ayé o. Ah, Baba Mohbad. Mommy just dey pray. Daddy just dey pray for me. Make it better for me. Hey. Me, I no go school. Only thing I fit do, music gbìyànjú. Hey, daddy, I am sorry. Daddy, I am sorry. Hey, this life has tire me. Láti kọ́ wọn bá tàbí kọ́ ń bẹ̀. Ọlọ́run á bá wa ṣàánú bàbá Mohbad. Kó tiẹ̀ kọ́kọ́ bá wa pààrọ̀ gbogbo àwọn tí ń fún tó ń gbà wọ́n yànjú rọ̀ ẹ̀, kó bá wa pààrọ̀ wọn kúrò ń bẹ̀.
Torí ìgbìyànjú wọ́n fún wọn ní advice gidi. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á máa relé jàre. Ẹ jẹ́ á relé, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé. Ire ló máa já sí. Justice for Mohbad láṣẹ Ọlọ́run. Ojú òní tì wá lórí ẹ̀. Bàbá ìbá àfọ̀ǹbù, ìyá ìbá àfọ̀ǹbù, torí ó tiẹ̀ ti débẹ̀ yẹn lọ́kàn tèmi báyìí. N tó bá wù bàbá ni kó ṣe, n tó bá wù ìyá, n tó bá wù ìyàwó, n tó bá wù ọmọ, n tó bá wù àwọn lọ́ọ̀yà, but God will take control lórí justice for Mohbad. A nídìí wọn. As a matter of fact, from start wọ́n fọ́nbù. Ọlọ́run nìkan la dúró tì, Ọlọ́run nìkan ni. Bẹ́ẹ̀ bàbá Mohbad, ẹ̀yin náà ẹ má ṣèṣe tí gbogbo ọmọ Nàìjíríà fi máa pariwo lé yín lórí wípé kẹ́ ẹ tètè lọ sin Mohbad o. Má ṣe ìṣe yẹn o. Bàbá wo lóòótọ́, ẹ ti fojú ẹ̀ gbolẹ̀ tó, ti fojú ẹ̀ gbolẹ̀ tó. Ẹ wá mọ́ delay lórí ọ̀rọ̀ DNA. Ẹ má yẹ kán rí tiyín mú lórí ọ̀rọ̀ DNA. DNA ní tó ń dá dúró. Káwọn oní autopsy náà dẹ̀ rèé, kán tètè gbé result jáde, kán tètè gbé jáde. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń sọ tó ń tó díkẹ́ tó ní ẹ ìgbà tán ti gba sample fún autopsy, kò ní ìdí kan tó ń dúró mọ́, kò ní ìdí kan ṣe kinní kan mọ́. Please, ó dà pé sample bàbá Mohbad náà fẹ́ lò fún DNA ńsìn, torí ẹ̀ náà ṣe ń pariwo pé kán lọ sin Mohbad. Mi ò mọ̀ bóyá wọn lè lo fluid ara Mohbad, bóyá ti bàbá ẹ̀ náà máa lò. As it is, ẹ jẹ́ kí Tonto Dikeh àti Ìyábọ̀ Òjó, ẹ jọ̀ọ́, ẹ abẹ̀yìn, ẹ lọ concentrate energy yín sí sọ́dọ̀ ọlọ́pàá àtàwọn tó ṣe DNA, kí DNA àtàwọn tó ṣe autopsy. Autopsy bá jáde, tó dẹ̀ jẹ́ sample bàbá lẹ need láti ṣe DNA, kò sí nǹkan kan tó ń dá bàbá dúró. Àwa gan máa fẹnu sí i, àwọn ọmọ Nàìjíríà máa pariwo lé bàbá lórí pé bàbá, ó yá, ẹ jẹ́ kán lọ fún ọmọ yìí ní befitting burial. Ó sì ṣeé ṣe kó mọ́, ó lè mọ́ jẹ́yìn lẹ́ẹ̀fún Tonto Dikeh, ó lè mọ́ jẹ́yìn. Bó bá ṣe wù bàbá ló ṣe máa sin ọmọ ẹ̀. Bí ilé ìtẹ́ ń sọ kékeré kan, ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà ò ṣe lọ sí ẹ ṣe lọ fagídí sí ń sìn. So ẹ kò sí tẹ́sí ò tí bàbá yìí náà lè máa ṣe. Ẹ dẹ̀ lè bully bàbá yìí into doing what is wrong. Ẹ lè fagídí, ẹ lè fi agídí tipátikúùkù mú láti ṣe tí ò tọ́. So kí ló ń kan yín lójú gan? Ṣé ń complain ibi tán gbé body ẹ̀ sí ni? Kí ló ń kan yín lójú? Kí lẹ excuse yín gangan? Yes, ẹ̀ ń pariwo bàbá ò fẹ́ sin kínní, kí lóde tí ò fẹ́ sin? Kí ni excuse yín? Kí ló máa tí ò bá sin bẹ́ẹ̀ yẹn, kí tí ò bá tètè sin, kí ni tó máa bàjẹ́? What's the point? Kí ni ìdí tẹ́ ṣe ń pariwo? Kí ni tí ó máa ṣẹlẹ̀ tán bá sin, tán bá tètè sin? Ẹ̀yin kọ́ lẹ, ẹ̀yin náà lọ sọmọ nù kẹrí bó ṣe ń rí. Ẹ máa excuse Wùmí, ẹ excuse ìyá Mohbad, ẹ ní wọ́n ń grieve lọ́wọ́ bẹ́ẹ̀. Bàbá yẹn lẹ̀ ń kàn ní àmà, ó ní ò grieve, bàbá ní ò grieve. Bàbá, ẹ tètè, ó dàbẹ́ ṣe pariwo síta yẹn lórí ọ̀rọ̀ African TV. African TV, lọ yọ owó ẹ lórí ọ̀rọ̀ bàbá yẹn o. Má fi bàbá ṣe business o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká pariwo lé African TV lórí o. Ààrẹ ń ṣe o, kì í ṣèwọ nìkan o ló ní foundation o, kò ń ṣèwọ nìkan ló mọ lọ́ọ̀yà o. Anybody òkè tí wọ́n bá, báwo ló ṣe ń bá tiẹ̀ tí wọ́n tí ì bá ṣèwà olè, ká tiẹ̀ sọ pé o sign anything pẹ̀lú bàbá, why tó ṣe ṣe ní exclusive, tó ṣe ṣe ní non-exclusive? Why tó ṣe ṣe ní exclusive, tó tún wá fi clause sí pé bàbá ò lẹ́tọ̀ọ́ àti bẹ́lòmíì sọ̀rọ̀? Ìwà olè nìyẹn, ìwà olè. Yeah, ó sign contract pẹ̀lú bàbá kinní kan, go ahead and do it. Bàbá máa ṣe kinní fún ẹ, but o ò lè ní kẹ́lòmíì máa dá sọ̀rọ̀ bàbá. Ṣé ìwọ ní Nàìjíríà? Ìwọ gangan náà ń pè Nigerians ni. O ò lè ní kẹ́lòmíì máa dá sọ̀rọ̀ bàbá o. If I so wish, tó bá wù mí kí n gbé millions lẹ̀ lọ́la pé kí bàbá lọ fi ṣẹjọ́, O ò lẹ́tọ̀ọ́ wọn tí ẹ̀ bí ẹ kó sọ pé kí má ṣe tí mo fẹ́ ṣe fún bàbá tàbí fún legacy Mohbad. So why would you include a clause that Baba should not give any elder person audience? Ṣé wọ́n ìwọ gangan ni ilé ayé yìí wà ga o. It is well, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tẹ̀sẹ̀ ń dé, àti parí ètò. Hasan Ganiya Tayola, àti parí ètò. Sekinat Ṣọlákẹ́, God bless you. Fúnmi Anímọ̀ṣáhùn, ìyá mi dáadáa, máa ń gbádùn comment ìyá wa yìí dáadáa. Àwọn gangan ni Bobby female, feminine. Àwọn gangan ni Bobby woman. The way she analyse things, máa ń gbádùn. God bless you for your time. Àtẹ̀yìn tẹ̀ mò ń wọ àwọn onítọ́rọ́ lẹ́ẹ̀kẹ́ gan, àwọn ìyá wa kan onítọ́rọ́ lẹ́ẹ̀kẹ́, mo wo gbogbo picture wọn lókè ń bí, kò séyìí tó sọ̀rọ̀ nínú gbogbo wọn. Wọ́n dẹ̀ máa ń wo ètò yìí. Gbogbo èèyàn náà kọ́ ló máa sọ̀rọ̀, but I appreciate you all, all of you behind the curtain, behind the curtain. I appreciate you. See the mischief. The African TV has not dropped a dime in all that has been going on, and he's already planned on controlling the estate. Kò dẹ̀ drop 10 kọ́bọ̀. Owó olówó, owó àbú ló fẹ́ fi ṣàbú lálejò. Owó olówó léegun náà, àbí báwọn náà yẹn ń sọ. Ó fẹ́ gba owó jọ bí ó ń ṣe bí conductor, ó ń pèrò sọ́kọ̀. It's a case study o, it's a case study. Ó yẹ káwọn ọlọ́pàá invite ẹ̀. Èkó mẹ́ẹ̀ ló wà. Ó yẹ káwọn ọlọ́pàá invite ẹ̀ kan gbé. Táwọn ará bíi bá fẹ́ justice lóòótọ́, àti Tonto Dikeh o àti Ìyábọ̀ Òjó, ó yẹ káwọn gan kan challenge African TV, kọ̀sà jẹ́ pé àwọn náà tí wọ́n ti ń bá bàbá jà. Tẹ́ bá mọ̀ pé ẹ̀ bá bàbá jà, tẹ́ dẹ̀ claim pé ẹ fẹ́ dá sí ọ̀rọ̀ family wọn àti ti Wùmí àti ti gbogbo ẹ̀, you should be able to pé bàbá náà in all of this tí wọn náà tiẹ̀ ti ń bá àwọn èèyàn sọ̀rọ̀. Ìyábọ̀ Òjó, try and call bàbá. Yes, ó ń pe Wùmí, òun bá ìyá Wùmí sọ̀rọ̀, òun lọ sí police station. God bless you. Try and call bàbá too. If you know that you don't want to have hands in their family issue, then you should call baba too. Why have you not called baba? Yeah, over cheat baba ni. So God bless you. Thank you so much. I love you. Olatunji Kenny. God bless you. Hamo Balogun. God bless you. Asaolu Adeshola. God bless you. TK Motolani Martins. God bless you. I'll see you tomorrow by God's grace. Ilẹ̀ ti ṣú, ẹ̀rẹ̀ sùn, kẹlẹ̀ òṣìṣẹ́ ọ̀kẹlẹ̀ múra ṣiṣẹ́ ọ̀la. Jeff Isaac, long time. The man is confused now. They've frustrated his life. He doesn't know what he's doing again. Exactly. That's the state of mind tí bàbá yẹn wà. Kò sówó lọ́wọ́ bàbá. Wọ́n tì í. Ibi ní kẹ́ ẹ gbà, ibi ní kẹ́ ẹ gbà. Láwọn tó jẹ́ wípé wọ́n kàn lè ro nǹkan kan ní ìsinyìí o, bóyá kàn sáré wọ orí Facebook náà rí nǹkan kan. Ah, bàbá, wọ́n kódà kan ti fẹ́ ṣe nǹkan kan, ibi ní wọ́n kàn advice bàbá yẹn jákujàku. Jákujàku. Táwọn tó dùn mí jù làwọn ọ̀rẹ́ Mohbad, pàápàá jùlọ Bella Shmurda. Ah, history will not forget you o. Bella Shmurda, ò ṣeré. Ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹni ayé bá kan. Ẹ ṣe eré, mo wí o. Ẹ ò ṣeré o, Bella Shmurda, ò ṣeré rárá rárá. O a lè tọ́ka sí nǹkan kan tó ṣe fún bàbá. Gba lọ́ọ̀yà fún wọn ní o, ó tiẹ̀ fún wọn lówó oúnjẹ ní o, ó jáde kó lọ give testimony. Ṣebí wọ́n ló ń lérí sáwọn Naira Marley pé you know so much, tó ń sọ fún Naira Marley pé ọ̀gbẹ́ni, kọjá lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá kó lọ ro tẹnu ẹ. Your tweet, your message is still there, your comment. You think people forget it, forget things easily? Orin tó dẹ̀ ń kọ gan-an, tá a bá fi ẹ́ side by side Mohbad, ó ò lè kọrin tó Mohbad. You no fit. Máa kọrin bí India yẹn ní orin. Ah, ẹ ṣe eré kó dáa o. Kó tiẹ̀ má lè lọ sọ̀rọ̀ pé eléyìí ṣojú ẹ, Mohbad sọ nǹkan báyìí fún ẹ, ó dẹ̀ tún mọ nǹkan báyìí. Ìgbà tán tiẹ̀ ti pariwo lé ẹ lórí pé ìgbà tó sọ pé Mohbad fẹ́ bọ́lẹ̀, ó fẹ́ jábọ́ látòrí window, ó fẹ́ parẹ́, pé ó sọ fún ẹ, wọn kò sọ fún ẹ.
Kò sọ fún ẹ. Àwọn boys ẹ̀ tán jọ wà lára náà sọ fún ẹ. Kò dẹ̀ ń sọ fáwa bí ẹni pé wà ń bẹ̀. Àti ò tiẹ̀ lẹ́rìí kankan lọ́wọ́, o kàn ti wá sí free, o ò lẹ́rìí ẹyọ kan. Kí ló mú ẹ sá? Kí ló mú ẹ lo picture ọmọ kékeré tó fi clip mú ẹnu ẹ̀? Kí ló mú ẹ sá? Kí ló ń bà ẹ́ lẹ́rù? Tó bá mọ̀ pé o wà genuine, tó bá mọ̀ pé o lẹ́rìí gidi lọ́wọ́, Bella Shmurda, o lẹ́rìí kọ́bọ̀ lọ́wọ́ o. Ó ṣe ti wù mí o. Opó Mohbad náà ló ń fún ní nǹkan. Ó ṣe ti Wùmí àtọmọ ẹ̀, wọ́n ló gba lé 6 million fún òun, fún ní 400,000 àbí 600,000 ní oṣooṣù. Kò sí. Ṣùgbọ́n rántí bàbá ọ̀rẹ́ ẹ̀ náà, rántí bàbá ọ̀rẹ́ ẹ̀. N tó bá sì wù àdúrà ní kórè jẹ́, n tó bá wọ ọmọ ní jẹ́ lẹ́yìn odi. Lọ drop orúkọ bàbá rẹ̀, kó o mọ̀ ju orúkọ tó bá wù ọ́. Wàhálà rẹ nù, wàhálà rẹ nù o. Ṣùgbọ́n pé bàbá yìí ẹ fìyà jẹ, ah, ó dáa o. A mọ̀ wo bí tẹ́ ti fìyà jẹ o, a mọ̀ wo bí tẹ́ ti fìyà jẹ. Kò ní jù báyìí lọ, ẹ̀yin èèyàn mi o. Ẹni tí inú ẹ̀, ẹni tí ó bá dùn mọ́ nú, torí gbogbo èèyàn náà kọ́ ni gbogbo ohun tí mo sọ ó dùn mọ́ nú. Ẹni tí ò bá dùn mọ́ nú, kó fi ṣoṣù, kó fi parẹ́. Ẹni tó bá dùn mọ́ nú, ẹ ṣé o. A jẹ́ pé bí kan náà ni a kọrí sínú, ibi kan náà la sùn sí tá a kọrí sí. Ọ̀rọ̀ wa yéra wa nu. Most of the relationships are fake, no real friend. Bẹ́ẹ̀ ni kí gbogbo wa náà máa fi léyìí kẹ́kọ̀ọ́. Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni, àjọ ń rí ṣọ́ọ̀ṣì ni, àjọ ń rí mọ́sálásí, àjọ ń ṣẹgbẹ́ kan náà ni, ọ̀rẹ́ mi ni. Èyí máa ń wo, máa ń fẹjú, ó lè fẹjú fún mi. Wo ata ní ọ̀fẹ́ sí ọ lójú. Ọ̀rẹ́ rẹ wo ní ń fẹjú fún ata? Ata gbígbẹ, ata gbígbẹ ní ọ̀fẹ́. Kí Ọlọ́run jí wa rí jàre. Láṣẹ Ọlọ́run, á fi pàdé lọ́la. Mi ò ní gbọ́ ibi sí yín. Thank you so much. You know what I'm saying. You know what it is. I love you. Good night.